Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Tó gbé Fáráò mì létí òkun pupa.
Jìnnìjìnnì rẹ̀ bò ayé.
Bàbá mi o.
Ẹrù jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Ó dẹ̀tẹ̀ bo Míríámù.
Àràbà ríbitì o. Àárìbìrà bàtà.
Nítorí Mósè.
Àrá tó sán ní ọ̀run.
Bàbá mi
Tí ayé mi títí. Àrá wà á, àrá wò ó. Olówó kù
Kórà, Dátánì àti Àbúrámù.
Òmìmì tó milẹ̀ ayé kìjikìji.
Nítorí wọ́n ríran ṣẹlẹ̀
Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú. Àdáná fìná jó.
Bàbá
Àdáná fìná jẹ. Ẹ̀kẹ́rì nínú iná. Iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́. Tí ìgbẹ́ kò sì run. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé.
Ọwọ́ tó gbá gbogbo àgbáńlá ayé.
Ọwọ́ tó máa gbé jáde nínú
Máa rí ní Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ mẹ́rin dìde. Ọbẹ̀ ní kọjá tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú. Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun mẹ́ni tí ń jẹ́ Jíhófà.
Aláṣẹ àgbà tó fa igi kédárì ya. Agbẹ́gbẹ́ òkun, alùpùpù ọ̀sán, àkìlẹ̀ inú ilé, àkìlójú ogun, àròdẹ́lẹ̀ ọ̀la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀la.
Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dayaba.
Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì nígbàkejì ọba.
Kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn. Ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ẹ̀rù rẹ̀ bà mí Ẹ̀rù rẹ̀ bà mí o, àkọ́dá ayé. Òmìnir ńlá òde ọ̀run o, kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba.
Nígbàkejì.
Àkàwé rẹ̀ kò sí láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí
Mi ò rí, mi ò rí,
nínú ayé. Àkàwé rẹ̀ tó tó
kò sí, kò sí o.
Ọgbọ́n tó tayọ ọgbọ́n ni. Mọ̀nàmọ́ná ojú ọ̀run màromàro. Ọ̀gbàmùgbàmù tí ò ṣe é gbámú. Mo bẹ̀rù rẹ̀. Ẹ̀rù tẹ́nìkan ò lè síjú wò.
Ta la lè fi wé nínú ọba? Ta la lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run o, tó tó ọba. Ó gbàdọ̀bálẹ̀ àwọn ọba aládé o.
Ọba tó lè fọba jẹ. Ọba tó sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Àkàwé Jésù nínú ayé. Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó ọba.
Tótó. Ọba àwọn ọba. Alágbára tó sọlé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba ayé tó dáadé ò adé lásán ni. Wọ́n wẹ̀wù kò jọ tó bá ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba. Ẹ̀ka ọ̀run.
Ẹ̀rù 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 ńlá.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. A gbé ọ ga fún àánú ńlá. A gbé fún àánú tó fi bí ayé wa wò. A dúpẹ́ fún orúkọ rẹ tó pọ̀ bí iyanrìn. A gbé fún ọ̀rọ̀ rẹ. A gbé fún agbára ìwọ Ọlọ́run. A dúpẹ́ fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ yóò jẹ́ ibi ìsádi alágbára fún wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa, ìwọ la tọ̀ wá lọ́wọ́ báyìí. Jésù, Olúwa fagbára rẹ hàn. Ìwọ la gbójú wa sókè sí. Ìwọ la wojú rẹ fún àánú. A fẹ́ kó bá wa pàdé, Olúwa nawọ́ agbára ńlá. A fẹ́ kó ṣèyanu ńlá nínú ayé wa. Olúwa ṣe bẹ́ẹ̀. Jésù bú jáde lọ́wọ́lọ́wọ́. Jésù nawọ́ agbára. Jésù nawọ́ ìṣẹ́gun jáde. Jésù nawọ́ ìyanu rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ lọ́wọ́lọ́wọ́. I want you to thank God. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́. Fẹ́ kó dúpẹ́ fún ọwọ́ àánú èyí tó rí gbà lónìí láti jẹ́ àwọn láti kà wọ́n mọ́ àwọn alààyè. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ńlá. Ọwọ́ àánú agbára ńlá lórí ayé rẹ gbogbo. Ọwọ́ àánú ńlá lórí ayé ọmọ rẹ gbogbo. Ọwọ́ àánú ńlá lórí iṣẹ́ rẹ gbogbo. Ọba tó lànà àbáyọ fún ayé rẹ tí òjòjú ò tì ọ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, ọba tó kà mọ́ wọn, ọba tí òjò sọnù. Ọba tí òjò rá. Somebody lift up voice and thank him. Ọ̀rẹ́ mà tọ́pẹ́, ó mà jọpẹ́ lọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Jésù ṣé o. Aláàánú mi ò mọ̀ ṣe. Aláàánú mi ò mọ̀ ṣe. Ẹ o dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn ín. I want us to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ò. Jésù aláàánú mi ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù aláàánú mi ò máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Fẹ́ kó yin Ọlọ́run yìí lógo, fẹ́ kó dúpẹ́, aláàánú rẹ ni o. Òun ló ṣàánú yẹ tó ṣàánú ayé rẹ tí ò jẹ́ káyé gbé ọgbìn. Ọba tí òjò rámáyé, ọba tí òjò sọnù, ọba tí òjò dóúnjẹ fún wọn jẹ. Ẹ o, ọba tí ò jẹ́ káyé wú ọ pòópòó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, mo gbé ọ̀gá sẹ́. Jésù aláàánú mi ò ṣe o. Aláàánú mi ò mọ̀ ṣe é. Aláàánú ayé àwọn ọmọ mi ò mọ̀ ṣe o. Ọba tó bẹ́ẹ̀ rìnrìn àjò. Ọba tó ẹ o, ọba tó ń pọ̀ ọmọ. Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Ẹ o. Ẹ jẹ́ ká ní dídùn ní Olúwa olóore.
Dájú dájú. Ó nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ wáyé títí. Àánú rẹ̀ yóò wá títí lódodo dájú dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, ó ń pèsè fún àìní wọn, ó ń pèsè fún àìní wọn. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú. Ó ń bùkún àyànfẹ́ rẹ̀, ó ń bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo dájú dájú. Ẹ jẹ́ ká fi ní dídùn ẹ jẹ́ ká fi ní dídùn yìn Olúwa olóore yóò wà títí lódodo dájú dájú. Somebody lift your voice and thank him. Àánú Ọlọ́run pọ̀ o. Dúpẹ́, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Óyá óyá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá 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 o. Jésù ló ṣoore fún mi o. Tó bá ronú jinlẹ̀ dáadáa, wàá rí pé Ọlọ́run ṣe ìyanu nínú ayé rẹ o. Wàá rí ògo Ọlọ́run lórí ayé rẹ. Níbi tó wà lónìí, Ọlọ́run ló mú ọ débẹ̀ sẹ́. Gbogbo apá ó ṣe ń gbé. Màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lórí ọmọ rẹ, lórúkọ rẹ, àyà rẹ. Óyá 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 óyá. Ó ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Óyá, mo ń jó. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá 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 o. Jésù ló ṣoore fún mi o. Óyá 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 o. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá o. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Fọpẹ́ fúnṣẹ́ abániṣẹ́ òde ọ̀run ńlá ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Ó ṣé bàbá. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ yà láyé sẹ́. Mo yìn bàbá lógo. Óyá óyá óyá, dúpẹ́ sẹ́. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Óyá óyá. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yìn bàbá lógo. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ọba tí ò jẹ́ kí ayé fìyà jẹ ọ́.
Ọba tó pọ̀ ọmọ tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o fún àǹfààní tó fún mi. Wọ́n ló ń ṣínú ayé mi. Somebody lift your voice and thank him. Níbo mi ò bá wà sẹ́? Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí òjò kẹrù ẹ kó sákò ń lù. Ohun táyé fẹ́ ṣe fọ́pọ̀lọpọ̀ nù ẹ ó sákò ń bí ni. Ọba tí òjò túlẹ̀. Ẹ o, ọba tó fàyè gbà ọ́. Ọba tó fún ọ lẹ́nu ọ̀rọ̀ sọ. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé, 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 o ṣé o bàbá mi. O ṣé Ọlọ́run mi, ó mọ̀ ṣé o. Ó mọ̀ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe lórí ayé rẹ o. Dúpẹ́ lọ́wọ́. Ó ṣe lórí ilé mi o bàbá. Ó ṣe lórí ayé ọmọ mi. Ó ṣe nínú ilé rẹ ò sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó dúpẹ́ sẹ́. Kábíyèsí, kábíyèsí o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Kábíyèsí o. Ṣé o. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọlọ́wọ́ gbọgbọrọ. Kábíyèsí ńlá. Oníkábíyèsí o. Ẹ ṣé o. Ó yá lórí ilé rẹ, lórí ọmọ rẹ, lórí ẹbí rẹ, lórí ará rẹ. Ó yá, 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 ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abániṣe òde ọ̀run ńlá bàbá mi. Kábíyèsí o. Ẹ ṣé o. Ó mà ṣe o. Olódùmarè. Ó mà ṣe lórí ilé mi o. Ó ní kó wá pẹ̀lú ọkàn pẹ́. Ó ní kó wá pẹ̀lú ọkàn ìyìn. Bó o ṣe lè wọ iwájú Olúwa nìyẹn. Kò ń ṣàìwòye. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kábíyèsí ò ṣe Olódùmarè ńlá. Màṣídà dàlàbà. Abániṣe òde ọ̀run. Ó yá, ó yá, ó yá. Ọlọ́wọ́ gbọgbọrọ bàbá mi àgbà. Ó yá, ó yá, ó yá o. Bàbá ńlá. Ó ṣe o lórí ilé mi. Ó mà ṣe. Kábíyèsí o. Ó ṣe o. Bàbá mi máa o. Máa ṣe o. Ó ṣe, ó yá, ó yá o. Ó ṣe o. Ó yá. Ó ṣe o. Ó yá. Ó ṣe. Ó ṣe. Mi gbọ́ ó ṣe o. Mi gbọ́ sọ bẹ́ẹ̀. Ó ṣe lórí ilé rẹ. Ó ṣe lórí ọmọ rẹ. Ó ṣe o. Ó mà ṣe lórí ilé rẹ, lórí ọmọ rẹ. Kábíyèsí. Bàbá mímọ́. Ó ṣe sẹ́ lórí ilé mi. Ó mà ṣe nínú ayé àwọn èèyàn yìí. Dúpẹ́. Ai, màkàlíàbà. Ó mà ṣe sẹ́. Kábíyèsí ó ṣe alágbára gíga. Asọ̀rọ̀máyẹ̀. Bàbá mi àgbà ńlá. Ọba tí ó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Ọba tí ó fohùn rẹ̀ lé ọ lọ́wọ́. Ó ṣé bàbá lórí ayé àwọn èèyàn yìí.
O ṣé o. Kábíyèsí o. O ṣé o. Bàbá mi máa o máa ṣe o. O ṣé o. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mí. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Ọlọ́run, gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí. Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Ask the Lord to forgive every sin. Ẹ̀ṣẹ̀ ìran mi má jẹ́ ó dènà mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí tí ń béèrè fún ìjìyà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí tó ń béèrè fún ìjìyà pàáníṣẹ́ o. Ọlọ́run rántí tára bí ṣe rí o. Olúwa rántí tí ìran yìí ṣe rí o. Rántí tí bàbá rẹ̀ ṣe rí o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí tí ń béèrè fún ìjìyà, ẹ porúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Cover my life with your blood. Wọ́n lọ́n lanu kó gbàdúrà, kó pe Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dárí àṣírí. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jíire mi gbé. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ojoojúmọ́ lolùfisùn lọ́sọ́jú Olúwa o. Going before the Lord. Ọlọ́run ò tún rí pé bọ́ọ̀ ò ṣe kan tó ní kó ṣe náà. Ó dẹ̀ sẹ́ kó bùkún òun náà. Sí ohun tó nǹkan tó bọ́ ẹ̀ tó ṣe, ohun táǹtì yẹn ń ṣe, nǹkan tó tún ń ṣe, à ó tún rí pé ó sọ kọ́ bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó ṣe pọ́n ọ̀lẹ́ ránú gbà. Olúwa bá ń fẹ́, bá ń fẹ́, bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ask the Lord to silence every accuser. The accuser that going all before the Lord every day and night. Ask the Lord to silence the accuser in your life. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹni tí ń fẹjọ́ mi sùn. Àwọn èèyàn tí ń fẹjọ́ ayé mi sùn. Ẹni tí ń rojú ayé rẹ ká. The power sandali ẹ̀bùkàfà. Ẹ gbàdúrà. Somebody lift your voice and pray. Olúwa jẹ́ kí olùfisùn dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Ask the Lord to silence the accusers of your life, accusers of your dream, accusers in the life of your children. A olùfisùn. Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ jẹ́ olùfisùn ayé mi dákẹ́. Ask the Lord to silence every accuser in your life. Orúkọ Jésù dáadáa. Olùfisùn ayé mi dákẹ́ o. Let every accuser silent in the name of Jesus. Father, silence every accuser in my life. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Somebody lift your voice to God. Ní orúkọ Jésù, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, olùfisùn kò dákẹ́ jẹ́. Ask the Lord to silence every accuser in your life, in your home. Ẹ jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́ jẹ́. Ọmọ náà lánàá kó gbàdúrà pé Jésù dáadáa. Olùfisùn dákẹ́ o. Ẹ bá ń pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Ask the Lord to silence every accuser of your life, every accuser of your dream. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí olùfisùn dákẹ́ nú ayé mi lónìí. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́. Silent every accuser. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Ṣàmì dáadáa. Àmín. Ẹ pé orúkọ Jésù. Ẹ jẹ́ kó orí mi sọ̀rọ̀, ẹ ṣàánú mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run jẹ́ kí orí mi sọ̀rọ̀, ẹ ṣàánú mi. Ask the Lord Jehovah God to crown your life, to favour your life. Orí mi gbáre. Ọmọ afi ń lọ ayé ẹni ní orí rẹ̀ ò gbúdọ̀ gbà á. Orí rẹ̀ ò gbúdọ̀ gba ibi. Ẹ pé orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ burú. Ní orúkọ Jésù, that evil should not fall upon you. Ẹ pé orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Wọ́n máa fi ń lọ ayé ẹni wò ní o. Wọ́n máa fi ń lọ ayé ẹni wò ní o. Ọ̀tá máa fi ń lọ ayé ẹni wò ní. Ṣé orí ẹ jẹ́ ká wò béèrè ó máa kó lè jẹ. Ẹlòmíì ayé ẹ kò jẹ rọ́ṣirọ́ṣi ni. Ẹ pé orúkọ, orí mi ò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Evil will not befall me. Ìwọ orí mi ò gbúdọ̀ burú. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ní àbọ̀dè àìsàn. Orí mi ò gbúdọ̀ burú. Ẹ pé orúkọ Jésù. Ohun burúkú ò gbúdọ̀ wọlé tọ̀ ayé mi wá. Àlàpàṣà tàlíàbò. Orúkọ Jésù dáadáa. Orí mi ò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Somebody, can you lift your voice and pray before the Lord? Orí mi ò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Orúkọ Jésù lọ́dún yìí. Ìwọ orí mi ò gbúdọ̀ burú. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ask the Lord that evil should not befall you. Evil of enemy should not befall you. Evil of the night, evil of the day should not befall my life. Ẹ pé orúkọ Jésù.
Ìwọ orí mi ò gbúdọ̀ burú o. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè ní orúkọ Jésù. Ìwọ orí àwọn ọmọ mi ò gbúdọ̀ burú. Orí àwọn ọmọ mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ẹ pé orúkọ Jésù. Kò gbúdọ̀ gbàbọ̀dè àìsàn, kò gbúdọ̀ gbàbọ̀dè kú àìtọ́jọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbàdúrà. Ìwọ orí mi ò gbúdọ̀ burú. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó mú ayé ẹni kórí ẹni má burú, ohun tó mú orí ẹni má gbàbọ̀dè, gbà tí èèyàn bá di alágbára, ìgbà tí èèyàn bá di alágbára ní Kristi, gbà tí ayé ẹni bá gbàgbára, torí ẹni bá gbàgbára, tí ayé ẹ bá gbàgbára. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Jẹ́ agbára ọ̀run bà lé mi lónìí. Empowered me. Ohun tó lè ṣe yẹn, tó tágbára bá dé, wà rí, you come out of that place, wà á jáde ibi tó wà yẹn. Tí agbára Ọlọ́run bá wọnú ayé ẹni wá, wà á bọ́ lọ́wọ́ ogun, wà á bọ́ lọ́wọ́ ìjà ènìyàn. Wọn náà dálágbára, wà á di ẹni tí kò ṣeé wò, wà á di ẹni tí kò ṣeé wò kò lójú. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára ọ̀run kó bà lé mi o. Olúwa, gbé agbára láàrẹ wọ̀ mí ní orúkọ Jésù. Ìpín mi gba agbára o. Empower me, O God. Empower my life. Ayé mi gba agbára, agbára, agbára ìwà mímọ́, the power of holiness, agbára tí ń ṣèfẹ́ Ọlọ́run ní orúkọ, agbára sùúrù níkàbà èyí tí ó lé ẹ̀mí gídígbò àti ẹ̀mí ìbínú jáde ní orúkọ Jésù, tí ẹ̀mí sùúrù yóò jọba ní ọkàn rẹ ní kalẹ̀ abakọ́ta ìyàbọ̀. Agbára ọ̀run bà lé mi o. The power of God to enter into your life, tí yóò mú ẹ̀mí ìdáríjì wá, tí ó mọ ohun gbàgbé. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Jẹ́ ń gbàgbára ńlá, agbára ti rìnrìn àjò ìjà ní orúkọ Jésù. Agbára ti rìn ìrìn àjò yìí, not only 2020, agbára ti rìn tó láti mú láti bá decade jáde tó wà kó ònú ẹ̀, tí decade lè ò ní gbé ọmọ ẹ̀, tí 20 ò ní rí ọmọ, tí ò ní rí ọmọlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára láti ṣàṣeyọrí ohun rere. Olúwa, wọ̀ mí lágbára. Empower me to prosper. Empower me to do great. Empower me to do good. Somebody pray. Orúkọ Jésù dára. Ẹ gbé agbára ọ̀run wọ̀ mí o. Agbára ọ̀run, agbára tí ayé ò lè wò lójú, agbára tí ò ṣeé kò, agbára tí ò ṣeé fọwọ́ kàn, kò ṣeé pa o. Olúwa, sọ mí di alágbára. For somebody pray. Ní orúkọ agbára tí ń já ìdè, gbogbo èdè táyé fi dá ayé mi ní orúkọ Jésù. Agbára tí ń sọ ayé ẹni dòmìnira. Ask Lord to empower you ní orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára ní orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára Ọlọ́run wọnú ayé mi o. Mo fẹ́ rìnrìn àrìnyè ní orúkọ Jésù. Mo fẹ́ rìnrìn àrìnyè ní orúkọ Jésù. Mo fẹ́ rìnrìn àrìnyè. Ó yá, gbàdúrà. Mo fẹ́ rìnrìn àrìnyè. Èmi náà fẹ́ débẹ̀ láyé. Èmi náà fẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi mú o. Èmi náà fẹ́ rí tèmi gbà orúkọ Jésù. The Lord should empower you. The Lord should fill you with power. Ayé mi gbàgbára. Orí mi gbàgbára. Ayé mi gbàgbára. Iṣẹ́ mi gbàgbára ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi gbàgbára. Ayé rẹ kó gbàgbára. Ayé yín kó gbàgbára lónìí ní orúkọ Jésù. Ayé yín kó gbàgbára lónìí. Ó yá, gbàdúrà. Orí yín kó gbàgbára lónìí. Orí yín ò gbúdọ̀ burú ní orúkọ Jésù. Orí yín ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá, gbàdúrà. Olúwa, sọ mí dálágbára nínú rẹ bàbá. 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 Olúwa, sọ mí dálágbára. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ta ní ìwọ náà wo ẹnìkan gbẹ́rẹ́ ọwọ́ níbi ọwọ́ yìí, gbẹ́rẹ́ ọwọ́, gbẹ́rẹ́ ọwọ́ tó ọwọ́ níbi ọwọ́. Mo rò pé rí mi àbí? Do you see me? Gbẹ́rẹ́ níbi ọwọ́ ń bí. Hallelujah. Ah, pastor, ẹ àtàyè ẹ bá gbàgbá láyé, ọwọ́ rẹ ò ní mú àmúbọ́ mọ́ o. Ẹ gbẹ́rẹ́ tó wà lọ́wọ́ níbi ọwọ́ níbi bí. Hallelujah. Wò tún wò dáadáa, wò dáadáa, ń ṣàṣì dáadáa, wò gbẹ́rẹ́ níbí ló wà níbí bí. Hallelujah. Ọlọ́run ní wá ayé lágbára tí ò jẹ́ ọwọ́ ẹni gbàbọ̀dé oríire mọ́. Bóyá kí Ọlọ́run kó sọ ọ́ dalágbára báyìí. Ṣàmì dáadáa. Àmín. Mo ní kó Olúwa kó sọ ọ́ di alágbára. Àmín. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Empowered me, O God.
When you receive power, you're able to do what you want to do. When the power of God rests upon your life, you're able to do what you want to do. Wàá lè ṣe ohun tó fẹ́ ṣe. You're able to have what you want to have in life. Why you can't have it? Because there's one power suppressing your life. Agbára kan ń gbá ọ mọ́lẹ̀. But tó bá ti tó agbá Ọlọ́run bá ti dé, wàá di kò ṣeé gbá mọ́lẹ̀ mọ́. Wàá di kò ṣeé fọwọ́ kàn mọ́. Wàá rí pé ọ̀nà rẹ̀ á já gere kíákíá. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ mí di alágbára. Ẹ gbé ìpín mi wọ̀ lónìí. Empower me, O God. Èmi náà fẹ́ lu àlùyọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ayé o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tí ń lé ayé ẹni ká. I want to be free from every battle. Mo fẹ́ kí àlàáfíà Jésù kó wọnú ayé mi wá. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí dálágbára. Ó yá, gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá gbé mi wọ̀. Gbé mi wọ̀ o, bàbá gbé mi wọ̀. Gbé mi wọ̀ o, bàbá gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá gbé mi wọ̀. Óyá óyá, kún nú mi, bàbá kún nú mi. Kúnú mi o, bàbá kúnú mi. Agbára ńláńláńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá gbé mi wọ̀. Óyá óyá, gbé mi wọ̀ o. Gbé orí mi ò gbúdọ̀ burú. Gbé mi wọ̀ o, bàbá gbé mi wọ̀. Agbára ńláńláńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá gbé mi wọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Olúwa sọ mí lágbára kí ìdí ayé kó já. Lord, empower me that every yoke of enemy breaks today. Olúwa sọ mí lágbára kí ìdè táyé fi di ayé mi já. Olúwa sọ mí lágbára, agbára Ọlọ́run bà lé mi kí ìdè já. Orúkọ Jésù, let the power of God enter into your life. Kí ìdè àìní kó kúrò nínú ayé ẹ. Olúwa wọ̀ mí lágbára. I Lord to empower you. Onídàágbára yẹn o. Kó o má bàa ṣí gèlèwé. Ẹnìkan mò ń bẹ wí o. Kó o má bàa ṣí gèlèwé. Ai màkàrí pàwọ́rì ṣáìdà. Kó o má bàa ṣí gèlèwé. Mò ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́. Mo ní kó o béèrè fún agbára ńlá o. Béèrè fún agbára ńlá. Kó o má bàa ṣí gèlèwé o. Mo ní káwọ́rì pàwọ́rì ṣáìdà. Líka pàrọ̀kó pàrọ̀kọ́tà. Gbogbo ìdẹ́kun òkùnkùn ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára kí ipa yẹn má bàa ká mi. Gbogbo ẹni tó bá rẹ̀ nǹkan dè ọ́ ní orúkọ Jésù, kí èèfún wọn kó mú wọn, kí èdì wọn kó dè wọn ní orúkọ Jésù. Lè prada kúndà kó sàtà. Ó yá, gbàdúrà. Olúwa sọ mí lágbára kí ibi kó yí dà lórí mi o ní orúkọ Jésù. Olúwa sọ mí lágbára kí ibi ọ̀tá gbogbo òkóhùn, every voice of enemy to not come to pass in my life. And ẹ gbàdúrà. Olúwa sọ mí lágbára. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára ní orúkọ Jésù kí n má bàa bá páńpẹ́ ọ̀tá. Somebody pray that you will not fall into the trap of enemy. How do you overcome that? Is by the power of God, by the power of Jehovah God. Olúwa wọ̀ mí lágbára tọmọtọmọ. Olúwa gbà mí lágbára tẹbítẹbí ní orúkọ Jésù taratara. Wá ayé àwọn èèyàn lágbára ní orúkọ Jésù. Olúwa wá ayé àwọn èèyàn lágbára. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ ìmọ̀ ọ̀tá dòfo lórí ayé mi. Destroy the plans of enemy concerning my life. Ìmọ̀ta tí ò fẹ́ kó o ní àṣeyọrí oríire kan. The plans of enemy for your life not to prosper. Ìmọ̀ta tí ò fẹ́ kí n ní ayọ̀ fún rere. Ìmọ̀ rẹ̀, inú ọ̀tá ń dùn bẹ́ẹ̀ lómi ò ṣe lówó yẹn, inú ẹ̀ ń dùn wá kárí kárí bó kò lówó, ẹ jẹ́ bó ṣe ẹ bó ṣe ẹ ẹ ẹ bó ṣe kórè fún un, ẹ kò lówó, ẹjọ wà bẹ́ẹ̀. Gbàtọ́ wáyé pé o ti ní change lápò, Wọn ní, ah, ó ti ní change lápò ẹ̀ o. Inú ọ̀tá ò dùn. Ọ̀tá ò fẹ́ ayé ẹni. Sátani ò fẹ́ ayé ẹni fún rere. Satan don't want you to prosper. Kó o rẹ bọ́ sí fún ẹ, ayé ò fẹ́ gbọ́. Ayé ò fẹ́ gbọ́ pé báwọn ṣe fowó tí ó tún lọ ríṣẹ́ yẹn, certificate ó fi ṣiṣẹ́, ó tún fi ríṣẹ́. Kò tí ì mọ kankan o. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ lágbá kí ìmọ̀ ọ̀tá dòfo lórí ayé mi. Let every plans of enemy destroy over me. Ohun tí ọ̀tá rò nípa mi, Olúwa bàjẹ́. Ẹnu Joseph mọ̀ gbọ̀rọ̀ ni. Ẹ o, the Lord gave him a say. Ẹnu rẹ̀ gbọ̀rọ̀ kẹ́yìn ni. Ó ní ibilẹ̀ rò sí mi o, ṣùgbọ́n Ọlọ́run rò sí mi. Tó bá ẹnu ẹ̀wọ̀n lọ bá ń jọ yẹn, ọ̀lẹ́ Pọ́tífà ló ti ń ṣẹrú. Ọ̀nà àbájọ àti mọ̀ pé kò lè ṣẹ náà, ibi tó máa kú sínú. Ṣùgbọ́n Ọlọ́run gbé ga, wọn bá ní ipò táyé jù sí. Ẹ pọ orúkọ Jésù. Ó yẹ ẹ fa ayé mi jáde. Ayé kàpálí àkàtàkàtà liprondo tó plẹ́kẹ̀tẹ̀. Kí ìmọ̀ ọ̀tá lórí ayé mi o, pé kí n má ro ohun rere ṣe. Ìmọ̀ ọ̀tá lórí ayé àwọn ọmọ mi, káwọn ọmọ mi má yanjú ní orúkọ Jésù. Ìmọ̀ ọ̀tá kí ayé mi má dàgbà fún rere. Gbogbo ìmọ̀ ọ̀tá ní orúkọ Jésù, ìdúró fi àìsàn ṣe ayé rẹ. Every plans of enemy over my life. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi o. Mẹlíà basaida mẹroto perusa liprendo tó plẹ̀kẹ̀tẹ̀ mayaga boko pauro shando bredekete mẹli prendo tó prando bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ẹni bí èèyàn, àwọn nínú mítì wọn, àwọn òun sọ pé báwo wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni nínú ìmọ̀ òkùnkùn. Ìmọ̀ òkùnkùn fẹ́ yíre dànù ni. They want to destroy good things. Àwọn tó ń fò lóru, àwọn ò wọ́n ń ṣe mítì. Ọ̀bá jẹ́ kí mítì gidi, ọ̀bá fò láàárọ̀, ọ̀bá fò lọ́sàn-án. Ó ti wọ́n fẹ́ bà nǹkan jẹ́. Àwọn tó fẹ́ yí ìwọ ló ní gbà káyé bà nǹkan jẹ́ mọ́ ọ lọ́wọ́ o. You are the one that will going to hold your ground, not for the enemy to rubbish your life. Ìwọ ló ní gbà fún ọ̀tá láti yí ayé ẹ mọ́lẹ̀. God is on your side already. Ọlọ́run ti wà nípa tiẹ̀. Ìwọ ló wá máa gbá Ọlọ́run mú kó jà fún ọ. Ẹ porúkọ Jésù. Every plans of enemy concerning my life not to prosper. Gbogbo ìmọ̀tánú ayé mi láti tẹ̀síwájú, láti má ṣe rere. Every plans of enemy láti má rí ìyanu tó ń bẹnu ọdún yìí. For you not to experience the miracle in this year. Gbogbo ìmọ̀ta fún ayé mi àti fún ìrìn àjò ayé mi o. Lónìí, Olúwa sọ́dasán, Olúwa sọ́dòfo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo ìmọ̀ ẹni bí fún ìrìn àjò ayé mi. Gbogbo àwọn tó ń rò ó pé ìṣubú ẹ ló ń dóde, pé àwọn fẹ́ gbọ́ ẹ fílẹ̀ kan tó ń dóde nìyẹn. They want to hear your downfall. All they are waiting for is to see your downfall. Gbogbo ìmọ̀ta lórí ìrìn àjò ayé mi o, ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi lónìí. Gbogbo ìmọ̀ kan tó fẹ́ kó ju bẹ́ẹ̀ lọ. Gbogbo tó fẹ́ kí ìran rẹ ga ní orúkọ Jésù. Gbogbo nǹkan tí gbogbo ìmọ̀ òkùnkùn tí ò fẹ́ kó rere gbẹ́jọ́. Gbogbo àbá òkùnkùn, gbogbo ète òkùnkùn, ohun tí wọ́n ti parí nínú ìmọ̀ òkùnkùn nítorí ayé mi. Whatever that been settled, whatever that been finished in the kingdom of darkness concerning me lónìí, Olúwa sọ́dasán, destroy it, O God. I want to come out of failure. Mo fẹ́ jáde kúrò. I want to come out of disappointment. Mo fẹ́ kúrò lọ́wọ́ ìtìjú. Mo fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀gàn ayé ní orúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe rere. I want to prosper. I want to move forward. I want to do great things. I want my dreams to come to pass. Èmi náà fẹ́ ṣe rere o nínú ọdún yìí sẹ́. Èmi náà fẹ́ rí ayọ̀ ohun rere. Èmi náà fẹ́ dáwọ́lé ohun rere ní orúkọ Jésù. Èmi náà fẹ́ débi gíga láyé. Ẹ gbàdúrà. Ayé mi ò gbọdọ̀ bákan náà mọ́. I don't want to remain like the same anymore. I don't want my life to remain the same in 2019. I don't want the same thing to happen again in 2020. Ẹ gbọ́ orúkọ Jésù. Gbogbo agbára ajá ayé níyà, gbogbo agbára pa ayé lójú ní orúkọ Jésù. Kì í gbọ́, kì í gba ogun. Ẹ gbàdúrà. Mo ní kì í gbọ́, kì í gba ogun ní orúkọ Jésù. Èyí tí fi ń jẹ ayé mi lónìí, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n rólóore, gbogbo tí ò fẹ́ kí n rálàánú, gbogbo agbára tí ò fẹ́ kí iṣẹ́ mi dàgbà, ẹ gbàdúrà. Olúwa sádàsá, Olúwa bá ogun wí. Ó yá, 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 gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbógun ayé mi wí o, gbógun ayé mi wí o.
Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yá, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó bá ọba wí. Ó ní kí ìjì kó dákẹ́, ìjì mà dákẹ́. Ó ní ìwọ ìjì dákẹ́ sẹ́ lórúkọ Jésù. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí. Óyá óyá, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó yẹ bá mi bá wí. Ogun àṣetì ni, ẹ bá mi bá wí. Ogun àmúbọ̀ ni, ẹ bá mi bá wí. Márùn olóore, márùn aláàánú, ẹ bá mi bá wí. Gbogbo ọwọ́ tí ń jàyè rẹ lógun sẹ́, ẹ bá mi bá wí. Ó yá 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 ó yá. Ayé àdàlí àdà. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí. Ó yá ó yá, bógun ayé mi wí o. Ogun má ṣe rere, ogun má lòun rere láyé. Ó yá ó yá ó yá, ò gbúdọ̀ gbé ayé wá jìyà. Ò gbúdọ̀ bá wọn kaná bànú ayé sẹ́. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Ó ní bógun ayé mi wí, bàbá mi mọ́, ó wọlé pátápátá. Ogun má ṣe rere, ó wọlé pátápátá. Ó yá, gbàdúrà. Ogun má ṣe ohun rere láyé, ó yá kó wọlé pátá. Ogun tó ń ba ohun rere jẹ́, ogun tó ń da ohun rere rú, ogun tó ń fa ohun rere sẹ́yìn nínú ayé rẹ, ó wọlé pátápátá. Bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o. Bá mi bá wí, Olódùmarè, bá mi bá wí. Ogun àṣetì, bá mi bá wí. Ogun àmúbọ́, bá mi bá wí. Àrọ́mọbí, bá mi bá wí. Àróhun rere, bá mi bá wí. Àlówó lọ́wọ́, bá mi bá wí. Àníṣẹ́ lọ́wọ́, bá mi bá wí. Àrọ́mọbí, bá mi bá wí. Óyá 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 óyá. Lórúkọ Jésù, ọmọ Ọlọ́run alààyè, ìdàlàlà ó ṣàkàyàbà. Ogun ìṣòro, ogun tí ń da ayé ẹni mú, tí ń gbó ayé ẹni sẹ́lẹ̀. Bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Ẹnìkan gbàdúrà mẹ́kọ̀ọ́, gbàdúrà kọ́lọ́run kó tú ẹ sílẹ̀. Sọ fún Jésù, ẹrù tí Sátánì dì sínú ìran mi, Olúwa bá ń finá sí. Àdúrà rẹ ni wàá dẹ̀ bọ́ kó o bá lè gbà dáadáa. Ẹrù tí Sátánì tó dì sínú ìran mi, tó dì sínú, ó ní ẹrù wọn rèé, ẹrù tí ń bẹnu ilé wọn nìyí. Ọlọ́run mi tí ẹ fẹ́ bá ń bẹ́ná sí. Ẹrù tí ń bẹnu ìran mi, inú kò ń ṣe wọ nìkan, kò ń ṣe wọ nìkan ló nírú ẹrù yẹn o. Ó ní ẹrù wọn nìyẹn náà. Olúwa fi iná ọ̀run jó gbogbo ẹrù ọ̀tá nù ìran mi. Sọ fún Jésù, the Lord should destroy every satanic load. Jésù sọ fún ẹ pé kó gbé wá. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀ ń ta di ẹrù olórí, ẹ̀ ń tí ń ṣiṣẹ́ iṣẹ́ ẹlòmíì, wọ́n ti kọ́ ìwọ̀n àtìṣẹ́, wọ́n jọ sign paper ni.
Ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù wọlé lórí. Ó ní àjàgà ń rọrùn, ó ní ẹrù òun sì fúyẹ́, ó ní òun ó fi ìsinmi fún ọkàn mi. Gbogbo ẹrù tí ayé gbé sínú ìran mi o, èyí tí ìran mi ń gbé kiri, ẹrù tí bàbá mi ń gbé kiri, ẹrù tí ìyá mi ń gbé kiri, ẹrù tí òbí mi ń gbé kiri, ẹrù tí àǹtí mi ń gbé kiri, ẹrù tí ń bẹnu ìran mi o. Ní every load in your family, every load, every satanic load in your life, Olúwa, mo gbẹ́rù náà dé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á ní orúkọ Jésù. Take away the load of failure ní orúkọ Jésù, the load of stagnancy, the load of disappointment, the load of barrenness. Ẹ gbàdúrà. Olúwa, sẹ́rù wo sọ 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 kalẹ̀ ní orúkọ Jésù. Ẹ bá ń finá sí. Mo gbé ẹrù àṣetì dé o ní orúkọ Jésù. Olúwa, gbà á. Mo gbé ẹrù àmúbọ̀ ìdé. Lord, I'm here with my load. Take it away, O God. Orúkọ Jésù, ask the Lord to remove every load of failure from your life, every load of disappointment from you today. Ní orúkọ Jésù, ìran mi ò rú mọ́ o. Mẹ̀kálí àbòkọ̀páríà, ayé àwọn ọmọ mi ò rú mọ́. Ní orúkọ Jésù, mi ò gbúdọ̀ ṣẹ́rú fún Sátánì mọ́. Ó yá, ó yá, ó yá. Somebody pray the Lord God of heaven to take away the load in your life, every load of stagnancy, gbogbo ẹrù ìjákulẹ̀, gbogbo ẹrù, gbogbo ẹrù, gbogbo ẹrù tí ń bẹ́nu ràn mí ní orúkọ Jésù. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó méjì bá ti ń ṣẹlẹ̀ sẹ́yìn, tó bá wò dára, if you can look at your life and look in your family, if two things happening in a family, if you can point to two people in the family that this happened to somebody, this happened to somebody, and also in the same family, that means Satan have set the place. It's you that have to reject it. Pé kò wá yẹn. Tó bá if you can notice two things going on in the family, oh, those so sister, I can count this happened to my that's this sister, and also I can point to the woman again. It's like èṣù tí ń jẹ lọ́nbẹ̀ lọ díẹ̀díẹ̀ náà. Ẹ̀yin láti is you are the one that will have to stop the work of him. Tẹ́ ẹ̀ bá tètè dáṣẹ́ yẹn dúró, á máa báṣẹ́ lọ ní o. Once you can point to two things in the life of two people in the family, nǹkan báyìí, my sister, my mom, my so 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 so, you can point one thing to another, the same thing that's happened, and also you can be able to point it to another person. That means Satan is having his way there. Ó ti ń jẹ lọ díẹ̀díẹ̀ nìyẹn. Alárekereke ni ó ti ẹ porúkọ Jésù. Olúwa, fi òpin sí iṣẹ́ òkùnkùn ní ayé mi náà ràn mí. Olúwa, Olúwa bá ń fòpin sí. Olúwa bá ń fòpin sí. Lord, put an end. Mo dá iṣẹ́ rẹ dúró, Sátánì, nínú ilé mi lónìí. I put an end to it. Ọmọ aláṣẹ ni ọ́. You carry the authority of God. I put an end to struggle. Kó o tẹ̀ tó kó o tó ríṣẹ́ yẹn, you know how you struggle. O tún déṣẹ́ yẹn gan ọ̀tún fẹ́ kó o gbádùn bẹ̀. Olúwa, mo fi òpin sí iṣẹ́ Sátánì, iṣẹ́ Calvary, the works of Calvary. Bàṣẹ Sátánì jẹ́ lórí gàgbé tó bàṣẹ Sátánì jẹ́ nínú ìran mi. Destroy every works of Satan in my family. Kàlíà bàbá soto yaba ọ̀rìntàká, every work, every gbogbo iṣẹ́ òkùnkùn, every satanic work in my family. Olúwa, bà iṣẹ́ náà jẹ́. Ó yẹ kó wá gbé ayé ẹ differently. Ó yẹ kó wá gbé ayé tiẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Something good must come your way. You must find things so easy for you. You should not struggle. Ẹ porúkọ Jésù. Bí bàbá mi ṣe jìyà, mi gbúdọ̀ jìyà bẹ́ẹ̀. Ó yá, gbàdúrà. Mo ní bí bàbá mi ṣe jìyà, mi gbúdọ̀ jìyà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe jìyà, ọmọ mi ò gbúdọ̀ tún jìyà bẹ́ẹ̀. Ìran ìran méjì, òṣò tí òṣò kì í tàràn méjì. Ẹ bá ń dáwọ́ ogun dúró. Ask Lord to put an end to it. Ẹ bá ń dáwọ́ ìjà dúró. Ohun tó gbé màmá ṣẹlẹ̀ ò gbúdọ̀ gbé ọ ṣẹlẹ̀. Ó pàrọ̀ sàtọ́ plàkàtàkàtà ìpẹ̀lú sẹ̀tẹ̀lẹ̀ bàkàtà. Ó yá, gbàdúrà. Ohun tó gbé ìyá ṣẹlẹ̀ ò gbúdọ̀ tún gbé wọn náà ṣẹlẹ̀. Ó màkúndà kàtẹ́kì púrọ́dà kàtà. Ó yá, ó yá, dédà lóde àgọ́. Ó yá, ké pe Ọlọ́run rẹ lónìí. Ó yá, bá ń dáwọ́ ogun dúró. Olúwa, dáwọ́ ìjà dúró. Put an end to failure in my life. Put an end to shame in my family. In the name of Jesus. Ó yá, gbàdúrà lórí ọmọ, ẹ bá ń dá dúró ní orúkọ Jésù. Lórí ìran mi, ẹ bá ń dá dúró ní orúkọ Jésù. Ẹ dá dúró. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible says the secret of the Lord is with them that fear him. Psalm 25 verse 14.
And he will showing them his covenant. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Àṣírí Sátánì má jọ̀ọ́ bònú ayé mi mọ́ o. Lord, don't let the secret of enemy prevail. Àṣírí ọ̀tá má jọ̀ọ́ bònú ọ̀ràn mi mọ́. Olúwa, tú ọ̀tá mi láṣìírí. Lord, reveal every secret of enemy in my life. Ilé ìtàn rò nípa tiẹ̀. The one they are thinking concerning me. Ilé ìtàn rò nípa ọmọ rẹ. Àṣírí òkùnkùn lọ́jọ́ iwájú mi ò, Olúwa, tú lónìí. Àṣírí òkùnkùn nínú ilé tó ti kọjá. Ìwọ méjì ló máa ń ṣẹlẹ̀. Your past can haunt you. Also, the same thing, your future too. The enemy can go to future to haunt somebody. Àṣírí òkùnkùn ní ìran mi tó ti kọjá, ìdí ń tẹ̀lé ayé mi kiri. Lord, put an end to every, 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 every secret of enemy. Every plans of enemy. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Àṣírí òkùnkùn má jò jọ nínú ayé mi mọ́. Ọ̀tá má jò jẹ lọ́nù ayé mi mọ́. Ó tó gẹ́ o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Olúwa, tó tó gẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Psalm 25 verse 5 say, For in the time of trouble, he said, in the time of trouble, he shall hide me in his pavilion, in the secret place of his tabernacle shall he hide me. He shall set me upon a rock. In time of trouble, he said, you're going to find a place to hide. Psalm 27, Psalm 27, verse 5. 27. He said, in time of trouble, Lord, hide me. Lord, hide me. Lord, I don't have a job, hide me. I don't have a husband, hide me. I don't have a paper, hide me. I want you to tell the Lord what you are passing through right now. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ ohun tó ń ṣe ẹ́, ohun tó ń jànú ayé rẹ. He said he will hide me. He will, Lord, hide me. I don't have a job, hide me. I don't have money, hide me. Ní orúkọ Jésù, ẹ daṣọ àṣírí bò mí o. Ẹ daṣọ àṣírí bò mí. Ẹ daṣọ ògo rò mí. Ẹ gbàdúrà. Somebody lift your voice, the Lord God of heaven to hide you. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, bolo wà. Orúkọ Jésù dáadáa. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa Jésù. Olóore ọ̀fẹ́. Jésù. Aláàánú mi. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ó yá o. Jésù. Olóore ọ̀fẹ́. Jésù. Aláàánú mi o. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, sọ fún mo ní Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ó yá o. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, gbàdúrà sẹ́. Kó ṣàánú ayé rẹ ni mò ń wí sára. Kó ṣàánú lórí ọmọ rẹ ló ń gbàdúrà. Ó yá, kó ṣàánú lórí iṣẹ́ rẹ o. Kó dán káyé rẹ kó rí ohun rere mú láyé. O gbúdọ̀ báyé wá mú báyé wá ka nọ́mbà. Nínú ọdún wà tó gbé ọdún míì nínú ọdún yìí o. You go to turn another age in this year. Ọjọ́ ò gbúdọ̀ lọ mọ́ mi lọ́wọ́ kó tó ṣàánú mi, bàbá. Ayé ò gbúdọ̀ gbé pé Ọlọ́run mi dàsẹ́. Ayé retí Olódùmarè ògo rẹ lórí ayé mi ni. Ó yá o, Jésù olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ó yá o, Jésù aláàánú mi o.
Iṣẹ́ mi mò ń wí. Bá mú òkúta ìdènà yìí kúrò. Gbogbo agbára tó gbẹ́sẹ̀ lé ayé rẹ kó parẹ́ pátápátá. Gbogbo ipá tí ò fẹ́ kó dìde láyé fún rẹ kó ṣègbè. Ọwọ́ ẹ̀ka èèyàn kó kù lórí ayé rẹ o. Lórí ọmọ, lórí ọkọ o, lórí aya. Ó yá, ó yá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ó yá o, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ṣàánú mi o, kẹ́bí máa gàn mí. Ó yá, ó yá, Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Ó yá, ó yá, Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá o, ṣàánú mi o, kójú máa tì mí. Bàbá Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Ah, Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá o, ṣàánú mi o, kójú máa tì mí láyé. Jésù o, olóore ọ̀fẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa nu omijé mi nù. Ẹkún àdásùn. Gbà mí o ti sọ̀rọ̀ fáwọn, you have shared your story before, they don't want to hear it anymore. Sister, sister, àmì fẹ́ gbọ́jọ́ ẹjọ́ ẹwọ ẹ̀yìn, I don't want to hear it. O ti sọ̀tàn rẹ, ẹ gbà mí, ẹ gbà mí. I'm tired of hearing what you are saying. Ó ti sú àwọn èèyàn gangan. Ìwọ gan, ọwọ́ gangan, ọ̀rọ̀ rẹ gan ti sú ààrẹ. Ẹ Ọlọ́run náà tó lè bá sọ̀rọ̀, ta ló lè ṣe, ta ló lè gbà ọ̀yàn lọ́wọ́ ìyà? Ẹ porúkọ ẹnìkan, gbàdúrà. Ohun tó dàbí a kò fẹ́ ṣeé ṣe, ohun tó dàbí pé ayé gbẹ́sẹ̀ lé, bẹ́ẹ̀ pé something suppressing it. Gbogbo ipá tó dá mi dúró tó fẹ́ kí n ju ibi tí mo wà lọ láyé, gbogbo agbára gbé ayé ẹni sálẹ̀, bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ kúrò níbì kan pé kó wá gbé nǹkan tó tóbi jù yẹn lọ. Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Hi Makalia, lift every load upon me. Gbogbo ẹrù ayé mi sọnù. Ìwọ Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi kójú mọ́ tì mí. Hear the voice of my cry. Bá ń wòye ayé mi, bá ń wòyà mi wo. Ó fàánú gbà mí sẹ́. Ọlọ́run, wòyà tí mo ti ń jẹ láti jọ yìí. Ọlọ́run bá wo ìyá tó bá wo ìyá Rachel, ètò ṣàánú fún. And the Lord sees that the perceived that Rachel was not loved. Ọlọ́run rò pé ó rí pé Rachel wọ́n nífẹ̀ẹ́. Ọlọ́run rò pé torí pé wọ́n nífẹ̀ẹ́, màá dẹ̀ ṣàánú ẹ̀. Màá ṣí ẹ nínú, wàá di mọ́sìn, wàá máa bí ọmọ lọ ní. Kẹkukẹku kó ń bí wa lọ́ntì ẹ̀ ní ẹ̀. Right Makari Pauli Saida. Ẹ porúkọ Jésù. Jésù, wòyà tí mò ń jẹ lórílẹ̀‐èdè yìí, kó fàánú gbà mí. Ask Lord to consider what you are passing through, that you don't have papers. Ẹ porúkọ Jésù. Olúwa, wòyà àrọ́mọbí mi. Wẹ̀gàn mi sá. Ọ̀yànyànyànyàn ọmọ náà lanu kó gbàdúrà. Wòyà ìnáwó mi lọ́wọ́. O fẹ́ ṣoore, olówó lápò. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, wo ìyà mi kó ṣàánú mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Let God see what you are passing through. Olúwa, wo tí mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, listen. Ìgbà míì Ọlọ́run máa ń wo ìyà yàn láti ṣàánú fún yàn. Ó máa ń wò ó. Ṣùgbọ́n ó á wá ṣe nígbà tí Ọlọ́run bá ké pè é. The children of Israel was in the bondage of the Egyptian. And God knows about it. Ah, àwọn ọmọ mi, àwọn ọmọ yìí máa ń jìyà. Ah, ṣé ọmọ Abrahamu ló ń kó ló ń la igba mọ́ yìí, ló ń ṣá wọn kòbókò? Bẹ́ẹ̀ ni, èwo ló kan ará Egypt? Wọ́n ń ṣá wọn fàlàfàlà ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run pé àwọn ọmọ yìí máa ń jìyà, ọmọ Abrahamu ló ń forúru pọnpọ́n yìí.
Láì lówó lórí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò pé ah, ṣùgbọ́n ohun tó wá jẹ́ kí ìyà wọn kọ́ tètè bọ́nú ìyà. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ké pe Ọlọ́run. Look at it, Genesis, Exodus chapter 3 verse 7. And the Lord said, "I have surely seen the affliction of my people which are in Egypt." Mo ti rí ìyà àwọn ọmọ táwọn ọmọ yẹn tó ń forí kó jábẹ́ ní o. Ìyà táwọn ará bíi ń jẹ, ó máa pọ̀ lọ́pọ̀lọpọ̀. And I've heard their cry. So one thing is not that God seen the affliction. Also God, they call out to God. Wọ́n ké pe Ọlọ́run, wọ́n dákẹ́, wọ́n dákẹ́ sínú ìyà rẹ̀, wọ́n dákẹ́ lóògùn rẹ̀. Má dà ẹ̀ ń bá dákẹ́, má jò ó sú ẹ. Ọ̀tá fẹ́ kó sú, number one, ọ̀tá fẹ́ kó kọ́ sú ẹ náà, frustrate your life. Wọ́n tó fẹ́ bọ́ Ọlọ́run rìn, wà á ní sùúrù, wà á gbámú dáadáa ní. Ọ̀tá kọ́ fẹ́ frustrate ẹ. What enemy want to do to us is to frustrate you. God is not working, so let he want to do that to you. Kò àdúrà ò ń ṣiṣẹ́ náà. That's what Satan want to take away from you, to frustrate your life. But you have to hold on to God. They that wait upon the Lord. Ọlọ́run náà kò ń dédé wá bẹ́yẹn náà, òun náà wẹ̀ á test ẹ pé jẹ́ kí n tiẹ̀ wẹ̀ náà, kí n wẹ̀ náà. Lord God himself will try you. Are you for me or just something you want to get from me? God knows what you are passing through, but he knows it. Ọlọ́run dẹ̀ rí pé mo jìyà báyìí. Yes, mo rí náà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló wá fẹ́ kí n ṣe? Wàá gbà mí nì. Òun sọ̀rọ̀ now, you are talking. Now he said, "I have seen, I have heard their cry." So the children of Israel never silent to the case. Wọ́n dákẹ́, wọ́n mọ̀ dákẹ́ o, mọ̀ dákẹ́ lóògùn rẹ̀, máa jù ú, máa jù ú o, máa jù ú, máa jù láàárọ̀, máa jù lọ́sàn-án, máa jù lálẹ́. Hallelujah. I have heard the cry by the reason of their taskmaster. I know their sorrow. Ah, òun mọ tán fojú wọn rí. Òun mọ tán, òun mọ náà tán bẹ́ sí wọn. I have seen their sorrow. He said, "And now I come down." Mo sọ̀kalẹ̀ wá to deliver them out of the hand of the Egyptian. Mo sọ̀kalẹ̀ wá. Ẹ porúkọ Jésù. I come down. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbà mí lọ́wọ́ ìyà tí ayé fi ń jẹ mí o. Lord, deliver me lọ́wọ́ ìyà tí ayé fi ń jẹ mí o. Olúwa gbà mí. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come down. Nínú 2020, nínú oṣù yìí, Olúwa sọ̀kalẹ̀ wá. He said, "I come down to deliver them out of their hand." Láti gbà wọ́n lọ́wọ́ ohun tó ń pọ́n mi lójú. Olúwa sọ̀kalẹ̀ wá. Open your mouth and pray. Let God come down to deliver you from your battle. Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá kó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Olúwa sọ̀kalẹ̀ wá gbà mí lọ́wọ́ gbèsè. Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá kó gbà mí lọ́wọ́ àmúbọ̀, lọ́wọ́ àrọ́mọbí. Somebody pray. Porúkọ Jésù dáadáa. Ask the Lord to come down. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá o. Ẹ gbà mí lọ́wọ́ ogun àìní. Ní orúkọ Jésù, ẹ gbà mí lọ́wọ́ ìjà ènìyàn. Somebody pray. Ask the Lord to come down because of you. Ask the Lord to come down because of your children. Ẹ gbà mí lọ́wọ́ àìsàn yìí. Say the Lord to come down. Ó yẹ ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ gbà mí lọ́wọ́ ogun ìran. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá. In Jesus' name we pray. Amen. Say that amen very well. Amen. Ṣàmín dáadáa. And the Lord perceived that Rachel is not loved. Ọlọ́run pé wọ́n love Rachel. Pé ah, wọ́n máa fẹ́ràn, wọ́n máa fẹ́ràn ẹ̀. And the Lord looked into the affliction and opened her womb. And the Lord opened that Leah, not Rachel, Leah, that is not loved, not Rachel. Leah, she's not loved. Leah, pé ọkọ yẹn ó like ilé tó fine, ilé tó tó ló pé ojú ẹ̀ dà díẹ̀ wá, ọmọ ìyá wọ́n tiẹ̀ mọ́ mi lọ́rùn ni o. Hallelujah. She was not loved. The one that she loved. And God sees that in ah, Ọlọ́run lọ́kùnrin pé ah, irú ìṣòro ní lady ní báyìí tẹ́ pé ọkọ ẹ̀ ò like ẹ̀. And Ọlọ́run bá sọ, okay, and God look at her life. Okay, let me bless her. Ẹni tí wọ́n love wọ́n bẹ̀ ibi táyé rọ pé ò lè ṣe ohun táyé rọ pé ò lè ṣe.
Today, kọ́lọ́run kó bẹ̀ ṣe fún ẹ lóhun rere ṣe. Say that amen very louder. Amen. Ní orúkọ ìwọ tó yẹ pé ayé rò pé o lè jó nǹkan kan mọ́, lórúkọ Jésù, kí Ọlọ́run kó wá gbé ọ̀gá lónìí. Láàrin ẹbí, kọ́lọ́run kó wá sọ ẹ́ dènìyàn. Ní orúkọ Jésù, láàrin ẹbí, kọ́lọ́run kó sọ ẹ́ dènìyàn. Kọ́lọ́run kó ro ìṣòro rẹ. Let God look at your affliction today. Bó ṣe wo tàwọn ọmọ Ísírẹ́lì. Let God look into your affliction and remove sorrow from your life. Kó wo ẹ̀gàn rẹ and take away your disappointment. Mo gbàdúrà, ohun tó ń gbé káàkiri, epo ayé tó ń gbé kiri, ẹnìkan mọ̀ ń bẹ́ẹ̀ wí o, epo tó ní kó máa tà kiri, mi ò bẹ́ẹ̀ wọ́n yan ẹ̀yìn lé yín, wọ́n yan ẹ̀yìn bóyá ṣe ẹ̀yìn lé yín ni. Epo tó ní káyé kó máa gbé kiri, lórúkọ Jésù, ẹrù kọ́lọ́run kó sọ lọ́rùn ẹ. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Take it, O God. Àmín. Take it away, O God. Àmín. Disappointment your life, let it disappear totally in the name of Jesus. Àmín. Ọwọ́ ayé lára rẹ lónìí, lórúkọ Jésù, kó kú. Àmín. Every hand of enemy disappear from your life today. It say that amen. Amen. Gbogbo ọwọ́ ìpọ́njú, gbogbo abanijẹ́, ajírégbé, asọ̀rẹ̀dàsán, adájúredélẹ̀, gbogbo ọwọ́ apánilójú, ọwọ́ àfìyàjá yé ẹni, ọwọ́ amóhunkólé kókó, ọwọ́ alágbára tí ò fẹ́ kú, ọwọ́ àjókòólé ayé ẹni, alágbára tí ò fẹ́ kú lórí ìjókòó yìí, ọwọ́ alágbára tí ò fẹ́ fi ayé rẹ sílẹ̀. Every strong man, every strong hold in your life, ọwọ́ alágbára dá ayé ẹni dúró, ọwọ́ alágbára gbé ayé ẹni sálẹ̀, ọwọ́ alágbára tí ò fẹ́ kó o dìde, o fẹ́ dìde, ọwọ́ alágbára tí ò fẹ́ kó o dìde, ní ọwọ́ alágbára yìí, kí ọ̀run kó tú ọ sílẹ̀. Àmín. Ohun tó ti ṣẹ́nu ayé rẹ tó, ohun tó ti mójú rẹ rí tó, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ìkà ènìyàn, gbogbo ọwọ́ olubi, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ abanijẹ́, gbogbo ọwọ́ ayíredànù, ní orúkọ Jésù, nínú ayé rẹ lónìí, ó yá kó dópin. Àmín. Ọwọ́ agbára kó farahàn. Àmín. Ṣàmín dáadáa. Ọwọ́ ìṣẹ́gun kó farahàn. Àmín. Ọwọ́ ìtúsílẹ̀ kó farahàn. Àmín. The hand of deliverance manifest. Amen. The hand of glory said, the hand of glory manifest in your life, in your home, in your family. Lórúkọ Jésù, kó rí tiẹ̀ mú. Ojú ò ní tì ọ́. Kí Jésù kó farahàn nú ayé ẹ̀. Ẹni tó gbẹ́kẹ̀lé, tó fi ayé ẹ̀ fún, kó gbé ọ níjà. Ekaliaba sanda bẹ́ẹ̀rù bọ̀kọ́ńpẹ̀lú sàté. Ní orúkọ Jésù, kó Olúwa kó gbóhùn ẹkún ẹ̀. Kí Ọlọ́run kó dẹ́ ẹ lóhùn níbi ìyanu. O ò ní wá lásán. O ò ní tọ̀ wá lásán. O ò ní képe lásán. Ní orúkọ Jésù, kó fi ohun ìyanu fún ayé ẹ lónìí. Let God give you great things, surprise you. O ò ní bọ́ kòtò ayé. O ò ní jìn kòtò. Ojú ò ní tì ọ́. Àṣà yìí ò ní gbé ọmọ rẹ lọ. Ìlà parosata. Ọwọ́ ibi ò ní ká ọ. Wàá ràánú gbà. The Lord will favour you. The Lord will bless you. Gbogbo ẹni tí ń bẹ lábẹ́ ìdè, ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń bẹ lábẹ́ ìdè, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Àmín. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run o, iṣẹ́ ti kàn yín. Ìlà bàkúntàkùrà bàtẹ̀. Àwọn èèyàn ẹ̀mọ̀ ti dé. Ó yẹ tú wọn sílẹ̀. Àmín. Ohun tó bá wọnú àdúrà yìí, lórúkọ Jésù, kó lana, kò gbúdọ̀ bọ́ jáde. Ohun tó gbé wá wọnú àdúrà yìí kò gbúdọ̀ bá ayé rẹ dàpọ̀ mọ́. Ìpínyà kó débọ̀ ogun ayé ẹ. Let God separate you. Ikalabakando brakata lẹ́kàpárò sàtà. Ìpínyà kó débọ̀ ogun ayé ẹ. Ogun ayé rẹ kó múná ní orúkọ Jésù. Ayé ẹ kó mọ òmìnira. Ayé yín kó mọ ìtúsílẹ̀. Ẹ mọ òmìnira. Enjoy the liberty of God ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo agbára tó ti mú ayé rẹ sìn, gbogbo agbára tí ń dá ayé rẹ padà sínú ogun, ní orúkọ Jésù, ó yá, gbogbo agbára tí ń dá ayé rẹ padà sínú ogun, ní orúkọ Jésù, ogun náà kó dópin. O ò ní rógun náà, o ò ní rí má, o ò ní rí má, o ò ní rí má, o ò ní rí má. Gbogbo agbára tó ní ìran rẹ jẹ gbèsè, gbogbo agbára tó ní ìran rẹ jẹ gbèsè ni, gbogbo agbára that every Declaring that your family owe a debt. Remember, somebody already paid the price on the cross of Calvary. Ẹ̀jẹ̀ Jésù tó fún gbogbo. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù kó cancel every debt. Ah, ẹ̀jẹ̀ Jésù tó fún, sọ pé ẹ̀jẹ̀ Jésù tó fún mi. Declare that the blood of Jesus Christ is enough for me. Can you say it? The blood of Jesus Christ is enough for me. Oh, if the blood of Jesus Christ, can you declare it and say it? Gbogbo agbára tó ní ìran rẹ jẹ gbèsè ní o. The blood of Jesus Christ is enough for me. Ẹ̀jẹ̀ Jésù tó fún mi. Ẹ̀jẹ̀ Jésù tó fún mi. Ẹ̀jẹ̀ Jésù tó fún ìran mi. The blood of Jesus Christ is enough for me. Ẹ̀jẹ̀ Jésù tó fún ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù tó fún ayé mi. The blood of Jesus Christ is enough for me. Somebody declared, the blood of Jesus Christ is enough for me. Ẹ̀jẹ̀ Jésù tó fún mi ni o. Ẹ̀jẹ̀ Jésù tó fún mi lẹ́nu iṣẹ́ yẹn o. Ẹ̀jẹ̀ Jésù tó fún mi lọ́nú ayé àwọn ọmọ mi gbogbo. The blood of Jesus Christ is enough for me. It's enough for you. Oh, ampatayaba. Ó tó láti san gbèsè náà ní orúkọ Jésù. Ó tó láti san gbèsè náà. Bàbá rẹ ò ní san mọ́. Gbogbo agbára tó ní bàbá á san ọdún yìí. Ẹnìkan mò ń gbàdúrà fún daddy yín ni daddy yín. Gbogbo agbára tó ní bàbá á san ọdún yìí. Agbára tó fẹ́ gbé bàbá sánlẹ̀ ní ọdún yìí. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Àmín. Ipá náà kó gbé asán. Àmín. Lórí bàbá ẹ à ní gbọ́ bí. Àmín. Lórí ìyá à ní gbọ́ bí. Àmín. Oh, the Lord will secure your father. The Lord will secure your father. The Lord will secure your father. Ẹ sọ pé káwọn náà máa kán máa rìn bèbè yẹn mọ́. The Lord will secure your father. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. How many of you want us to, Pastor pull leg? How many of you want us to, sometimes, I don't know what I'm the one feeling like that. Like I'm coming back again, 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 again. I'm coming back again. I declare it again already by 12:30 or to 1. How many of you want to us to continue? Hallelujah. Just let me know. If you want us to do it one time, I'll do it. Hallelujah. Amen. I said, Pastor, hallelujah. Praise the Lord. So I'll be coming back by 12, 12:30, 12:30, 12:30 tonight again. You see, you don't is I follow the principle of Jesus Christ. You never silent. You never silent to what you have not yet received. You give thanks to God as you finish prayer today. You thank God. Lord, I thank you that you have answered me. Anytime you pray, you give thanks to God and you give thanks to Him. Later, you come back and remind Him again. Until your joy is full, you don't stop. Even though when your joy is full also, you also have God to secure it for you. Even though you are believing God for a job now, and God give you the job, that's not the end of your prayer. Oh Lord, Lord, you have answered me. Now it's another prayer again. Lord, secure me in this job. Let this job prosper me. Let this job do great things for me. Let this job turn things around for me. Hallelujah. So prayer is a continuous thing. Until we get to heaven, you don't pray. Until when we ever, why you don't pray in heaven? Because God is there. So there's no need for you to pray anymore. God is there with you in heaven. So there's no need for prayer anymore. You see him face to face, so you don't need, you will behold his glory. You know, you'll be like him. So there's no need for prayer in heaven. But as long you're on this earth, you pray as anything. You pray, you pray because devil, he don't play. It's not a joke. Devil don't, it's a roaming, it's a wounded lion. It's been wounded already. But if from that wound, he was seeking for someone. Ìkanra ló dẹ̀ fi mú ayé ẹlòmíì torí wọ́n ti nà, wọ́n ti ṣe léṣe already. Satan has been wounded. Wọ́n ti gba, wọ́n ti ṣá, wọ́n ti nà, Ọlọ́run ti ṣán mọ́lẹ̀. But he's still ó ń japa oró káàkiri ni. Ó ń wẹ́n, he's seeking for someone, and God warned us about him. Ọlọ́run ti warn ẹ, so it's not Ọlọ́run pé not be ignorant of him. His devil is roaming like a wounded lion, seeking for a life to destroy. Not everyone seeking. So he's just looking for someone that's so relaxed, that is not holding on to God. Ìwọ ìkẹ́ máa gbá ẹ, kò ní rí ọgbá.
Hallelujah. That's why you need to pray. I've never seen that, oh, God say you are too much. You are coming too much for me. No, you enjoy it. Hallelujah. So if you want, so you have to invite your friends and let that's how you let me know that you want to pray. Hallelujah. You show that you want to pray, like not like you need to show, you want to invite your friend. You also, you have to be there. Like it's too much, Pastor. This one is too much. Come on. Ọlọ́run ò le tó gbogbo yẹn náà. Mo mọ̀ bẹ́ẹ̀. Èmi náà mọ̀ pé Ọlọ́run ò le. Èmi náà mọ̀ pé Ọlọ́run ò le. God is not too hard like that. Mo mọ̀ bẹ́ẹ̀. O lè sọ fún èmi náà lè sọ pé Ọlọ́run ò le tó gbogbo yẹn. But èèyàn burú. Man is wicked. Ọlọ́run ò le ṣùgbọ́n èèyàn burú o. Ọlọ́run ni ò le o. Èèyàn burú, èèyàn burú, èèyàn gan wọ́n bògìrì. Hallelujah. So you are the one that you don't play with your life. Ọ̀tá ò mú kọ̀ máa nǹkan fáyé ẹni ṣe fùfú. Bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ wọn ọ̀tá ò máa káyé ẹni pẹ́ kó káyé ẹni pẹ́ nú yà. They don't care. They don't look at àti ń fi àjẹ́ for many years now. Ẹ jẹ́ ká filẹ̀ kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tá ò ń ṣe bẹ́ẹ̀ o. Enemy don't set people free like that. I've been here for so long. They have been no. The enemy don't play with that. They continue. As long you are alive, enemy don't play, because he knows that when you have life in you, things can change. Except the dead. It's only the dead that don't have any chance anymore. Even though if somebody is still, if you know that you still have life in you, he knows something can still turn around. So he knows. So devil don't play. Tí n bá fi ó sì mí, ó sì mí o, ó sì mí o. You know that no matter how far, no matter the years that they have suffered your life, you know God can turn it around in a seconds. So that's why you hold on to God and hold on to Him in your life. Hallelujah. And you will see the power of God in your life. Prayer is a key. Hallelujah. Talking to God is a key. Talking to God is a key. And obedience is the one that opens the doors. Hallelujah. And the Lord you are God will do greater. Oh, ní gbàgbà nàdúà. Oh, ní képe lásán. Oh, ní wá lásán. Anytime that you lift up your voice before the Lord, the Lord will hear you. The Lord will hear you. Ọlọ́run yóò gbóhùn rẹ̀. The Lord will do it for you. In Jesus' name we pray. Amen. So see you by 12:30, around 12:30 to 1. Hallelujah. So go and take a rest and come back again. And tomorrow we start a prayer again. Hallelujah. In the morning. And also we fire up, we fire up. And by God's grace, I'm trying to bring man of God to join us in this prayer as we are seeking the face of God. And hallelujah. And the Lord Jehovah God will do great things for us. You just have faith, believe in God, know that God will settle you in this time. Don't ever settle for less anymore. I can do better. I can do greater. I can fulfill my dreams. God is on my side. I can do it. Olúwa ti ṣèlérí pé òun á ṣe fún mi. Ó dẹ̀ kó wá. You bat your miracle. You going to bat it. Ìwọ ló máa bí o. O ti lóyún ẹ̀. Ó dẹ̀ kó bí gbogbo agbára tí ò fẹ́ kó bí. Lórúkọ Jésù, Ọlọ́run yóò palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. So see you by then. I cover that water in the blood of Jesus Christ. I release that water that the power of God should touch that water. Kí omi Ọlọ́run kó wọnú omi yẹn lọ, kó mú ìwòsàn wá. I pray for everyone at your request, all your requests today before the Lord. Let Jehovah God surprise you. Everyone trusting God for the fruit of the womb. Let God surprise you in this very month. It's not too late. In this January, let God surprise you. Everyone trusting God for the fruit of the womb. A miracle that will just happen in January. Let it happen to you. In January, let it happen to you. In January, let it happen to you. In that name, and every pregnant one that you will deliver well in the name of Jesus. Whatever thing that you are trusting God for in this prayer, I pray, let God answer you, and the name of Jehovah God be glorified. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. God bless you. Thank you for coming. And make sure you invite your friends. See you by 12:31. God bless you. God bless you. God bless you. Bye bye.